Ẹ ṣe kí ni?
Wọ́n ní pé ká lọ gbé èèyàn.
Ta ló ní kó lọ kẹ́ lọ gbéyàn?
Ìdírí bàbá yẹn, bàbá gíga yẹn.
Ok, so báwo ni ẹ ṣe ṣe tẹ́ ṣe wá rí ọmọ wọn gbé?
Èmi ọlọ́ọ̀ bá mi láti Ìlọrin. Gbà ó ti tẹ̀lé mi ga, ó ti ju oṣù kan lọ tó ti ń pé ká wá gbé ni. Ọkàn mi sáǹjà, mo sọ fún yín pé kíní yìí ṣé èmi ń bẹ̀rù, èmi ń bẹ̀rù, èmi ò ṣe kíní yìí, mi ò ìran mi ò jalè rí, èmi ń bẹ̀rù. Kádà lèmi ń ṣe, nǹkan tó Ọlọ́run bá fún mi jẹ, máa ṣe bùkátà mi o. Ó sá lọ lọ́nà Oǹdó báyìí, ó wá padà. Yóò tó bí nǹkan, kódà tó bá pè mí gan, ìní gbé call. Nígbà tí ó wá sọ mi ní páàkì wa, ó béèrè lọ́dọ̀ àwọn alága. Ó wá ní pé Mohammed ńkọ́? Ó wá ní pé ó ti gbèrò jáde. Nígbà tí mo dé, mo wá bá. Ó wá sọ fún mi pé óyá bó ni? Mo ní bẹ́ẹ̀, mo ní fóònù mi ti sọnù tẹ́lẹ̀ ni. Àwa jọ kọjá. Mo wá ní pé, ó wá ní pé óyá ó ti yá ọ ká lọ. Èmi ní, mi ń lówó lọ́wọ́, èmi ń bẹ̀rù o, èmi ń bẹ̀rù o. Ló fi ní pé ká wá lọ, òun lówó lọ́wọ́. Tọ́, nǹkan tó Ọlọ́run bá sì kọ kò lè yà.
Wọ́n ní ìwọ ló ní àwọn ìbọn tí wọ́n fi ṣe. Ta ló ní ìbọn?
Eléyìí ló ní ìbọn.
Òun ló ní ìbọn.
Sunday.
Báwo, kí ni ipa wo ni wọ́n kó nínú iṣẹ́ tẹ́ ṣe yìí?
Iṣẹ́ tá a ṣe, eléyìí ló ṣe, eléyìí ló pè wá. Eléyìí kódà èmi ò mọ̀ sí tẹ́lẹ̀, ó rán ẹnìkan wá bá mi àbá. Eléyìí.
Ibo ló ti wá bá ẹ?
Ní abúlé.
Abúlé ń bo?
Abúlé Ajíyọ.
Ìlú wo nìyẹn?
Ìlú Màyá.
Màyá.
Òun ló rán èèyàn ló wá bá mi àbá.
Iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
Iṣẹ́ mò ń da màálù alágbàdà.
Ìdòwú.
Sunday.
Ìdòwú.
Àwọn ní ìwọ ni o kó àwọn ìbọn tí wọ́n fi ṣiṣẹ́ iṣẹ́ láabi. Ibo ló ti rí ìbọn?
Ojú dúdú ló kó bá mi. Torí bí ò bá ṣe ojú dúdú, ìbá ti report bọ̀bọ́ yìí ti pẹ́. Torí ó ti pẹ́ tó ti ń bá mi sọ̀rọ̀, mò ń sọ fún pé mi ò dín mọ́, mi ò níbọn. Ó fún mi ní owó pé kí n bá òun ra ọta, but mi ò ra ọta yẹn, mò ń, ìbọn yẹn ti bàjẹ́, ó ti wà nínú ilé tipẹ́, bọ̀dá mi ló ní ìbọn yẹn. Ó ti bàjẹ́ tó ti wà nínú ilé tipẹ́. But ìgbà tó ṣáà ń dààmú mi, èmi ò mọ̀ pé wọ́n lè gbé kòròfo ìbọn pé àwọn fẹ́ fi lọ síbẹ̀ yẹn. Mo rò pé yóò máa respect pé bóyá kí n bá òun ra ọta. But ìgbà èmi ṣáà gbé ìbọn yẹn fún un tán, èmi jáde kúrò nílé pé tó bá wálé kó má padà bá mi. Mi ò mọ̀ pé wọ́n lè fi kòròfo ìbọn kan lọ fi ojú dúdú, òun ló kó bá mi, òun ló gbé mi. Àìkàwé, àìmọ̀ dá nǹkan kan mọ̀, òun ló sún mi débi tí mo wà
Ta ló ṣe jẹ́ nínú iṣẹ́ tẹ́ ṣe yìí? Wọ́n ní ìwọ ló pe gbogbo àwọn pé káwọn wá lọ ṣiṣẹ́ tẹ́ ṣe.
Ṣé ń gbọ́?
Ṣé lóòótọ́ ni?
Irọ́ ni gbogbo nǹkan tí wọ́n pa mọ́ mi. Lóòótọ́ dé nǹkan ṣẹlẹ̀ sí bá wa. But wípé èmi ni mo pè wọ́n, irọ́ ni wọ́n pa ẹ̀. Mo fi tó gbogbo mo fọlọ́run bá ṣe. Ní tó jẹ́ pé gan family mi, ìran mi, kò sí anybody tó ṣe rí, àfi èmi gan ni ṣe rí. Ṣùgbọ́n èdè tó kọlù wá yìí, mo mọ̀ pé bẹ́ẹ̀ ni èmi gan ń get ara mi. Tí n bá get ara mi ni, kò yẹ kí irú èdè yìí kó kọlù mí. So, n tó fà lójú táwọn náà fi sọ pé èmi mo pè sí wọn, ẹ béèrè lọ́wọ́ Sunday gan, ṣé mo mọ̀ ọ́ rí? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ni wọ́n jọ mara rí, mi ì mọ̀ wọ́n. Wípé ká jọ sọ̀rọ̀ wípé èmi ni mo fa ẹnìkan wá, mi ì fẹ́ anybody wá.
Gbogbo yín tì í síra yín, ta gangan wá ni ó sọ pé okay o, ẹ já lọ ṣiṣẹ́ yìí? Torí bá ṣe bí gbogbo yín nísìnyí, oníkálukú sọ pé eléyìí ló
Mo fi tútù bí mo fọlọ́run bá ṣe ẹlẹ́rìí iwájú àti èèyàn. Wípé tó bá jẹ́ pé èmi ni kí n má bọ̀ níbi tí mo wà. Tó bá jẹ́ pé èmi ni o, mo fọlọ́run bá ṣe
Báwo ẹ lóòótọ́, okay, o ti sọ pé ìwọ kọ́. Báwo wá ló ṣe wá jẹ́ ara àwọn tẹ́ ẹ jọ lọ ṣiṣẹ́ yìí?
Ṣé ń gbọ́ mi? So, lóòótọ́ ni, ìgbà tí èdè yẹn dì mí, Ṣínà pè mí lérí ago. Ìgbà tó pè mí lérí ago, mo wá bá a. Nítorí ní fi ń deny pé èmi ni mo wá pè lérí fóònù, ó sì ń parọ́ ni. N tí ń deny pé èmi kọ́, èmi mo ṣe, irọ́ ló pa. So, èmi àti Ṣínà, àwa la jọ wá bá àbí yìí tí ń jẹ́ kíní, Abdullahi. So, wọ́n sá jọ sọ̀rọ̀, èmi ò mọ̀ nǹkan kan pa ẹ̀ nítorí èmi sá sọ fún wọn pé nǹkan yìí, ìgbà tí èdè sá wá kọlù mí gan, tí àwa mọ̀ tí mo ṣe mọ́, bí èdè yẹn ṣe kọlù mí, mi get ara mi bí mo ṣe tẹ̀lé wọn lọ nìyẹn.
Ok, báwo lẹ ṣe mọ̀ pé Abdullahi níbọn àbí ta ni?
Wàláì tàláì, àwọn náà wọ́n jọ sọ. Ṣùgbọ́n èmi ń tèmi dé, mò ń kàn tẹ̀lé wọn lọ, ṣùgbọ́n mo mọ̀ mi get ara mi. Tí n bá get ara mi ni kò yẹ irú nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí mi.
Kí lorúkọ rẹ?
Umaru ni.
Umaru kí ni?
Usman.
Ó kàn dùn mí wípé bí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà bí ó ṣe wà, tá a bá ní kí a wo ti dídùn ìfọ̀n ká họra dé egun, tá a bá ní kí wọ́n sáré ṣe àtúnṣe rẹ̀ lórí wípé bí wọ́n bá ti ń mú àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé yìí, kó máa pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Yorùbá ló bọ̀ tí wọ́n sọ pé orí yeye ní mògùn àìṣẹ̀ ló pọ̀. Ìdí nìyí tó jẹ́ pé òfin orílẹ̀-èdè Nàìjíríà ó fi àyè sílẹ̀ fún iṣẹ́ ìwádìí, ó fi àyè sílẹ̀ fún ètò ìdájọ́. Nítorí ẹ̀ ló jẹ́ pé tí wọ́n bá ti mú èèyàn kan, wọ́n á pè ní afurasí, wọn ò ní pè ní ọ̀daràn lẹ́sẹ̀kẹsẹ̀. Ilé ẹjọ́ ló láǹfààní láti pè é ní ọ̀daràn. Láti ìgbà tí wọ́n ti mú àwọn wọ̀nyí, èròǹgbà àwọn èèyàn òun ni wípé kí wọ́n gbẹ̀mí wọn lẹ́sẹ̀kẹsẹ̀, nítorí pé bàtí pàkó náà nìkan rù. Ẹ̀rí wípé àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. They are trying, wọ́n ń gbìyànjú gidi gan. Nǹkan kan tó ń ṣe àkóbá fún ètò ààbò àbí ẹ̀ka tó ní ṣe pẹ̀lú àwọn ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun ni wípé they listen to order. Wọ́n máa ń gbàṣẹ lọ́wọ́ ẹni tó jẹ́ superior sí wọn ni. Ohun tí wọ́n bá ní kí wọ́n ṣe, òun ni wọ́n máa ṣe o. Ibi wọ́n bá ní kí wọ́n lọ, òun ni wọ́n máa lọ o. Iye ọta àbọ̀n àti iye nǹkan tó bá gbélé Ọlọ́run ló máa ṣe o, ló máa lò. Wọ́n ń fẹ̀mí ara wọn wé, wọ́n gbìyànjú gidi gan. Ẹ wo àwọn wọ̀nyí tí wọ́n mú, ẹ wo bí wọ́n ṣe ń jẹ́wọ́, ẹ wá wo bí àwọn ọmọ Yorùbá míì náà tí wọ́n pàdé àpò pọ̀ mọ́ àwọn Fúlàní. Ṣé mo bí tí kinní tí wọ́n wá láti ìgbà tí a ti ń ní ìdojúkọ àwọn Fúlàní darandaran nínú igbó pẹ̀lú àwọn àgbẹ̀ àfokosọ̀rọ̀ tí wọ́n lé gbogbo àwọn àgbẹ̀ kúrò nínú ìlú tán? Ṣàṣàdẹ̀ láwọn èèyàn tí wọ́n ń sin wọn àgbẹ̀ nínú ìlú mọ́. Tẹ bá dé gá àwọn Fúlàní lábúlé míì, ó ti fẹ́ẹ̀ ju gbogbo abúlé lọ, nítorí pé wọ́n ń bí sí, bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ sí. Kódà wọ́n ti ń fẹ́ ọmọ Yorùbá tí wọ́n máa ṣe ìdáná. Nígbà tí àwọn òbí ọmọ Yorùbá náà bá dẹ̀ ń gba gbogbo nǹkan ìdáná nígbà náà, wọn ò ní mọ̀. Wọ́n dẹ̀ lè mọ̀ tàbí kí wọ́n ti gbàgbé wípé inú èsìsì rèé o, tá a fẹ́ kó máa jóni lẹ́ẹ̀mejì, tá à ń forí ọkà họ mú. Ẹ̀wọ̀n wọ̀nyí, ẹ tún wò wọ́n, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti mú wọn. Èèyàn kan béèrè pé kí ló dé tó jẹ́ pé ẹni láàrin gbogbo ilẹ̀ Yorùbá yẹn ní South West yìí, Ọ̀yọ́ ni àwọn Fúlàní yìí ni wọ́n pọ̀ sí. Ibẹ̀ ni wọ́n máa pọ̀ sí nítorí pé wọ́n fààyè gbà wọ́n gan bẹ̀, wọ́n welcome wọn. Òfin orílẹ̀-èdè Nàìjíríà náà ló dẹ̀ sọ, òfin orílẹ̀-èdè Nàìjíríà ni wípé gbogbo wa pátápátá o, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ibi ó bá ti dé, ó ní àǹfààní láti gbé bẹ́ẹ̀, ipò ní àǹfààní láti máa gbé bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tí wọ́n bá wá fún wa láǹfààní láti máa gbé bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé ká ṣe ìpalára fún wọn bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ pé gbogbo nígbà tá a gbé fọ́nà fídíò jáde pé ọwọ́ bà wọ́n, ọ̀rọ̀ wọn ló kọ́kọ́ jáde tí mo upload ní àná tẹ́nìkan ṣe ètò yẹn. Mo wá rí èèyàn kan béèrè pé ká gbé e jáde gbogbo, mo dìídì lọ ṣàwárí ẹ̀ wá fún yín ni kẹ́ ẹ rí ibi tó yí pé ọwọ́ bà wọ́n, wọ́n dẹ̀ mú ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí a bá lọ fún press conference, gàdàgbà gàdàgbà báyìí la máa sun ojú wọn, la máa gbé máìkì sí wọn lẹ́nu tí wọn náà máa sọ̀rọ̀ bí wọ́n ṣe mú wọn àti nǹkan tí wọ́n ṣe o, kí ni nǹkan tó sún wọn débẹ̀. Ẹ rí ẹ Olódùmarè o, bí ìbá ń ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, kódà bí wọ́n ṣe ń jẹ́wọ́ yẹn, ó jẹ́ kí wọ́n yìnbọn pa wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà wọn bi wọ́n léèrè pé kí ló sún ẹ débẹ̀ o, kí ni nǹkan tó fà á o, ìkan ní èdì ló sún òun débẹ̀, ìkan ní ẹ ojú dúdú ni. Kí ló ojú ẹ dúdú, ó dẹ̀ mọ̀ pé ìwà bàjẹ́, ìwà burúkú ló dẹ̀ ń wù. Ó mọ̀ wípé nǹkan tí ó ń dà lú láàmú òun lòun nìkan tó ń ṣe. Ẹni àwọn fọ́nrán fídíò míì sì wà tí mo sì máa fi wọ̀nyí o. Àwọn fọ́nrán fídíò míì sì wà tí mo sì máa fi wọ̀nyí. Ẹ sábà ń gbìyànjú, ẹ pín fọ́nrán fídíò, ẹ jẹ́ òdílé, ẹ jẹ́ kódùkú, kí ẹ rí wípé these policemen, àwọn ọlọ́pàá, wọ́n ń gbìyànjú. Omi pọ̀ jọ kà lọ ni.
Àwọn agbésùmọ̀mí yìí, they have strategy to the extent wípé wọ́n ti pọ̀, wọ́n pọ̀, capacity wọn ó ti pọ̀ ju nǹkan tí ọlọ́pàá lè dédé curb lẹ́ẹ̀kan náà lọ. Ó ti pọ̀ ju nǹkan tí àwọn ọmọ ogun wa tí wọ́n lè dédé curb wọn lẹ́ẹ̀kan náà lọ. Wọ́n ti pọ̀ to the extent wípé they have branches. Wọ́n ní àwọn tí wọ́n fún ní bóyá owó delivery. Táwọn branch kan bá ṣiṣẹ́ kan, ó ti níbì kan tí wọ́n máa sọ percentage kan sí. Imagine, ìgbà wo ni wọ́n ṣe ìdásílẹ̀ ìlú ẹkùn? Àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní gbìyànjú. Everybody wọn ni wọ́n kọ́ sínú igbó yìí. Tó bá jẹ́ wípé àwọn agbésùmọ̀mí, tó bá yẹ pọ́n náyà ni, àwọn ọlọ́pàá ti wọbẹ̀, àwọn sójà ti wọbẹ̀, ìlú ẹkùn ti wọbẹ̀, kí ló dé tó dúró? So the government are trying, the policemen are trying, àwọn sójà wọ́n ń gbìyànjú. Wọn sá àwọn wọnú igbó. Sunday Igboho gan náà tún wọnú igbó yẹn lọ. Wọn sá. Àwọn agbésùmọ̀mí yìí ló jẹ́ pé ìwà burúkú ló pọ́n wọn ni wọ́n sá. They will move from one location to another location. Tí wọ́n bá ti notice pé wọ́n wà ní location kan, tí wọ́n bá máa move lọ síbẹ̀, wọ́n tún ti kúrò ńbẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé we are just trying in terms of our technology. À ń gbìyànjú ni o. Tó bá jẹ́ Amẹ́ríkà bíi China ni, wọ́n ti fi technology, wọ́n ti fi wá wọn. So kò sí wípé bóyá àwọn ọmọ ogun wa, àwọn security personnel wa, wọn ò try rárá. They are trying, ṣùgbọ́n àwọn kìíní yìí, ọwọ́ ti kan wọ́, wọn lè mọ̀nà bí ẹni tó lọ́ọ̀nà. Àwọn ọmọ Yorùbá ń bá wọn ṣiṣẹ́, àwọn ọmọ Yorùbá wọ́n ń bá wọn ṣiṣẹ́. Imagine tí ẹ gbọ́ gbogbo rádaràdà táwọn eléyìí sọ, ẹ gbọ́ gbogbo kátìkàtì táwọn eléyìí sọ, fi wùwà kan fi pa èèyàn kan lẹ́kún, fi wùwà kan fi ba èèyàn kan láyé jẹ́ nílẹ̀ tá a wà yìí. The only thing tí a fẹ́ wá bẹ̀ ni pé a mọ̀ pé there is judiciary process. Tí wọ́n bá ti rọ́wọ́ tó wọn, a mọ̀ pé tí iléeṣẹ́ ọlọ́pàá bá ti mú wọn, tí wọ́n ti gather evidence jọ, wọ́n á kó wọn lọ ilé ẹjọ́. Tí wọ́n bá kó wọn lọ ilé ẹjọ́, kò sí àní-àní, judiciary process wa ló nídìí àtúnṣe, kí wọ́n ṣe ìdájọ́ ikú fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ lifetime imprisonment. Tó bá pẹ́, tó bá yá, ọwọ́ akọwọ́ àwọn ọ̀gá wọn. Tọ́wọ́ bá kanwọ́ lọ́dọ̀ àwọn ọ̀gá wọn, wọ́n tún padà ṣètúsílẹ̀ wọn, wá dá wọn sílẹ̀. How many people, notorious criminal, have we eliminate in Nigeria for about 20 to 30 years ago? Gone are the days of àwọn notorious criminal Oyenusi, Anini, tí wọ́n eliminate wọn ní gbangba wálíà. Àwa lọ tọ́jú wọn pamọ́ síbẹ̀. Ìgbà míì tó bá tán, máa sọ pé ẹja fún ọ ní amnesty, pé wọ́n ti ronú pìwàdà. Wọ́n kò tọ́jú wọn pamọ́ síbẹ̀. There is nothing like lifetime imprisonment. Ẹja tí tọ́jú ẹ̀ pamọ́ síbẹ̀ ni. Bẹ́ẹ̀ bá máa dájọ́ kú fún wọn, ẹ dájọ́ kú fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí máa jẹ́ nìṣó. Eléyìí tí a ń gbọ́ lẹ́nu wọn yìí, kéèyàn hùwà àbàjẹ́ nítorí bàbá ẹ níbọn, ó wá lọ pàdé àpòpọ̀ mọ́ àwọn Fúlàní, ẹ jẹ́ káwọn máa ṣiṣẹ́ burúkú kan. Àwọn kan náà níbọn, ó tún fún lówó débi pé kó lọ bá a rọ́ta. Báwo ló ṣe mọ ibi tí wọ́n ti ń ta ọta? Ibo ló ti ń ta ọta gbogbo? Ìyẹn náà pẹ̀lú iṣẹ́ tó jẹ́ pé ọ̀yẹ́ kí wọ́n iṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá kan náà gbé ìgbésẹ̀ lé lórí. There are a lot of criminals láàárín àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò náà, nítorí kò sẹ́ni tó máa mọ̀ pọ̀ bí ọlọ́mọ. Who have access to ammunition most in a country tí kì bá ń ṣe àwọn military personnel? Àwọn ni wọ́n ní access sí àwọn ammunition, àwọn ni wọ́n mọ ibi tí wọ́n ti ń get ẹ̀, because there are àwọn kan máa wà ní department of ammunition Ammunition handling. Àwọn kan ló máa wà nínú store yẹn, nínú store ammunition wọn. Àwọn ìmíì wà tó jẹ́ pé bí wọ́n bá tẹ̀ lost tàbí pé kíní kan, wọn ọ̀gá pátápátá ò ní mọ̀, ṣùgbọ́n ọlọ́wà ní ìjáàjẹ ọ̀gá 300 ní 300 and kíní kan òun ní gbogbo nǹkan tó wà nínú store. Ńgbò yàgbọ́n bá dí gbò bá dí gbò bá dí. Wọ́n wá ṣé bí orílẹ̀-èdè Nàìjíríà la wà. Ńgbò bá padà wá irọ́ kan pa fún ọ̀gá ìgbà tí wọ́n ṣe ìkọlù sáwọn kan, òun ni wọ́n gbébọn ẹ̀ lọ kíní kan. Látara bẹ̀ wọ́n náà ń tàbọn. Òfin tó dẹ̀ sọ wípé kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ti ní ìwé tó lè gba ìwé lórí pé kó níbọn pẹ̀lú àwọn ẹ̀rí àti ìdí pàtàkì kan, àṣà ní kí wọ́n abolish ẹ̀. A lè ní kí wọ́n abolish ẹ̀ náà nítorí pé láti fi safeguard nígbà míì o. Àmọ́ ṣé gbogbo aláfẹ́ níbọn ni? Àwọn tí wọ́n níbọn gan, wọn ò ṣàmójútó ẹ̀ dáadáa. Àwọn ọmọ wọn gbà míì, ọ̀ka bímọ ó bóró ni. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Oǹdó, àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn, àwọn ikọ̀ yẹn náà ń ṣiṣẹ́ bí are working náà, most especially àwọn tó wà ní Oǹdó. Gbogbo àwọn tí wọ́n dá sílẹ̀ ní àwọn ìpínlẹ̀ Yorùbá mi, Àmọ̀tẹ́kùn jẹ̀bàjẹ̀bà ni wọ́n. Àmọ̀tẹ́kùn jẹ rice jẹ rice, jẹ spag, jẹ indomie ni wọ́n. Ṣùgbọ́n àwọn tó wà ní Oǹdó, they are working tirelessly. Wọ́n ṣe àfihàn àwọn ọ̀daràn nínú àwọn, wọ́n gba àwọn tí wọ́n jí gbé, wọ́n gbà wọ́n sílẹ̀. Imagine Àmọ̀tẹ́kùn. Kódà 70% of owó ransom tí wọ́n lọ san, wọ́n gbà lọ́wọ́ wọn, wọ́n gbà lọ́wọ́ àwọn ajínigbé yẹn. Nígbà tí wọ́n máa mú àwọn ajínigbé kan, imagine, bàbá àtọmọ ẹ̀ mẹ́ta ọkùnrin, they are doing the work of ajínigbé. Wọ́n ṣiṣẹ́ ajínigbé, wọ́n ti sọ di family business, wọ́n sọ di family business. Imagine, ẹ̀yin èèyàn, ibo gan la fẹ́ bá yàrá já? Ibo la fẹ́ bá yàrá já? Ó ti súyàn, ó ti sú everybody wa, ó ti sú everybody wa. Ẹni tó bá lè gbà wálẹ̀ ní ẹ jẹ́ kó gbà wálẹ̀. Nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ ó ti ń wà rampant. Wọ́n sọ àsọtẹ́lẹ̀, wọ́n ríran ẹ, àwọn rí i wípé láàrin oṣù keje sí oṣù kẹjọ, ojú ọ̀nà másọsẹ Ìbàdàn sílùú Èkó, Èkó sílùú Ìbàdàn yẹn, Lagos Ìbàdàn Expressway, wípé àwọn bandits wọ́n máa dá ojú ọ̀nà. It is not one pastor ló sọ bẹ́ẹ̀. Ibo la bá a dé gan báyìí? Ẹ tó bá jẹ́ wípé nígbà tí ìran Yorùbá ti ń pariwo Fúlàní express, Fúlàní darandaran, imagine kí Fúlàní máa dáran kó máa gbé AK-47 dání, tí wọ́n ti ń pa àwọn èèyàn nínú igbó, nígbà tí wọ́n dẹ̀ rí pé kò sí àwọn àgbẹ̀ mọ́, wọ́n máa kọ lẹ́tà báyìí sínú abúlé yẹn ni wípé tẹ́ ẹ bá fẹ́ kéré oko yín lágbàtà láàfíà o, àwọn fẹ́ iye báyìí. Nígbà tí wọ́n dẹ̀ wá dáko mọ́ ńkọ́? Ìgbà tí wọ́n dáko mọ́ ni wọ́n wá fi kidnapping, ni wọ́n wá kó fi ṣiṣẹ́ ṣe. Wọ́n fi kidnapping, wọ́n fi ṣiṣẹ́ ṣe. Ìgbà wo làmọ̀nà ó dé? Mo sì máa ń fún yín láwọn fọ́nrán fídíò tó kù kẹ́ ẹ lọ wo nǹkan tí àwọn ìrẹ́kù táwọn náà ṣe. Wọ́n mú àwọn nínú igbó tí wọ́n wọ̀ yẹn, wọ́n mú àwọn Fúlàní. Wọ́n ní ká ní wọ́n mú wọn lénìí lánàá ẹ̀ làwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá yìí ni wọ́n gbé gé èèyàn kan lọ́wọ́. Ní tó dẹ̀ wá bí mi nínú ni pé wọn ò láàánú o, ojú wọn dá, ìkà ń gbénú wọn, ìwà burúkú ń gbé inú wọn. Tí wọ́n bá wá mú wọn, tí wọ́n bá wá bẹ̀rẹ̀ sí ní confess, ẹ máa wò pé ah, Sẹ́ni tó ń sọ̀rọ̀, ẹni tó confess, tó ń sọ̀rọ̀ jẹ́jẹ́ yìí, òun náà ló ń hùwà burúkú báyìí, bí kẹ́ ẹ gún pa, bí kẹ́ ẹ sọ kẹ́ ẹ gbàgbọ́ lọ́wọ́ ọlọ́pàá, kẹ́ni kan yìn wọ́n pa. Òun ló ṣe máa ń rí when they are confessing. Confession wọ́n máa ń fọyàn lórí, ó máa ń rùyàn nínú pé, ah, ẹ̀yin tún burú yàtọ̀ o, ẹ̀yin tún níkà yàtọ̀ o, ìwà burúkú ń gbénu yín yàtọ̀ o. So kẹ́ ẹ lè rí pé àwọn ọlọ́pàá wa, they are trying their best, wọ́n ń gbìyànjú, wọ́n ń rọwọ́ tó wọn. Kílédùmarè kó túbọ̀ fún wọn ṣe òun náà ni. Nígbà tá a bá rí i pé gbogbo àwọn ọmọ ogun gbà míì, wọ́n kó ara wọn lọ sínú igbó, àìmọye àwọn tó jẹ́ pé bàbá wọn ń ṣe sójà, ọkọ wọn ń ṣe sójà, wọ́n ti dá láì ní bàbá, wọ́n ti dá láì lọ́kọ mọ́. We can't sit here, we can't stand there káwa máa sọ pé àwọn ọmọ ogun yìí wọ́n ṣètò. Sunday Igboho kọ́ àwọn èèyàn ẹ̀ ọlọ́fẹ̀mí ara wọn wé, wọ́n wọnú igbó yẹn lọ, anything can happen. Wọ́n kọlù wọn, wọ́n yìnbọn sí wọn. Àwọn tó fara gbọgbẹ́ fara gbọgbẹ́, àwọn tó fara gbọ́fà fara gbọ́fà, àwọn tó rí kóyọ kóyọ ń bẹ̀. A máa dúpẹ́ wípé kò sẹ́ni tó kú nínú wọn. They went there láti lọ kọjú wọn. Not only Sunday Igboho, àwọn military personnel wọ́n wọnú igbó yẹn, wọ́n lọ láti lọ kọjú wọn. Àwọn ibi tí wọ́n lérò yìí pé wọ́n lè fi ṣe route láti fi jáde àbí láti fi wọlé, wọ́n díbẹ̀ pa láwọn ojú ọ̀nà wa, láwọn títí márosẹ̀ wa. Imagine, àwọn èèyàn náà ló máa wá sínú ìlú tí wọ́n máa lọ gbé oúnjẹ fún wọn nínú igbó. Mo ń sọ fáwọn èèyàn, kidnapper yàtọ̀ sí bandit o. Kidnapper ó yàtọ̀ sí bandit. Kidnapper, bí àwọn ọ̀gá ọlọ́ṣà ni wọ́n. Ṣe rí bandit? Fúlàní ni bandit, kò sí kankan bẹ̀. They just manipulate any other tribe tó kù, because bandit, inú igbó ló ń gbé, terrorist ni wọ́n. Fúlàní ló dẹ̀ ń gbé inú igbó. Nínú gbogbo ìran láyé yìí, nínú gbogbo ìran nílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ìran Fúlàní ni wọ́n ń gbé inú igbó. Nítorí kíni? Nítorí àti fẹ́ràn wọn jẹko. Kí ni reason tí wọ́n dẹ̀ ń fẹ́ràn? Ṣé wọ́n ń sin màálù ní ìlú tó kù ni? Ṣé wọ́n ṣe grazing ní ìlú tó kù ni? Ṣé wọ́n ń da ẹran ni? Wọ́n ń da màálù kiri ní ìlú tó kù ni? Wọ́n kó wọn síbi kan, lọ máa wóúnjẹ wá fún wọn ni. Nítorí pé àwọn ò fẹ́ náwó. Ṣé èèyàn máa dá poultry lẹ̀ nísìnyí, àwa máa da adìyẹ wípé kí máa dà kiri, kó máa jẹ kiri, kò lè work ní aláìsàdìyẹ ìbílẹ̀. Ṣùgbọ́n káwọn lè jèrè àjẹpajúdé, the only thing tó máa kọ́ sí wọn ni pé kọ́ máa move from one place to another, from one place to another, from one place to another, tí màálù wọn máa fi dàgbà, tó máa fi tà ní mílí mílí mílí. Ìran Fúlàní, àwọn ni wọ́n ń gbé inú igbó. So this is not tribalism kìíní kan kìíní kan. Àwọn ní foundation kìíní yìí. Nígbà tí iṣẹ́ wọn tó fẹjú kẹ̀kẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní department. They started with Fulani herdsmen nínú igbó tí wọ́n ń ṣèkọlù sí àwọn àgbẹ̀. Wọ́n á ba èrè oko jẹ́. Àwọn tí wọ́n jẹ́ aṣáájú Fúlàní wọn yẹn, wọ́n ní kó má bínú o, kíní kan ìjà ló ṣẹlẹ̀ láàrin wọn. Ṣé ẹ ti mọyé ìgbà tí wọ́n ti parí ìjà láàrin Fúlàní herdsmen àti àwọn àgbẹ̀? Wọn náà wọ́n parí ìjà lẹ́yìn ìgbà tí wọ́n ti bà èrè oko jẹ́ worth millions of naira. Tí wọ́n bá pa màálù kan Fúlàní, Fúlàní yẹn ṣetán àti pa gbogbo dídì ìlú yẹn run. Àwa fọwọ́ pa wọ́n lórí ńgbà yẹn, àmójúkò ńbẹ̀, wọ́n wá di kọ̀rọ̀jọ́gbọ́n mọ́ àlọ́wọ́. Wọ́n di kọ̀rọ̀jọ́gbọ́n, wọ́n di mọ́ àlọ́wọ́. Nígbà tó bá di kọ̀rọ̀jọ́gbọ́n mọ́ àlọ́wọ́ nísìnyí, Láti fà á tu, ó ti wá le nítorí pé they have manipulated. Wọ́n ti gba iṣẹ́ lọ́wọ́ wa, wọ́n gba iṣẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, wọ́n wá fún wọn níṣẹ́. Imagine kan ni wọ́n mú tí wọ́n sọ pé ẹ èló lẹ máa ń pín ẹ, tó ní ẹgbàá míì owó tó pọ̀ jù 300,000, ìgbà míì ₦50,000 lórí àwọn Olódùmarè o. Ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, they need, wọ́n ní láti tún ìjókòó jọ láti ṣe òfin lórí ọ̀rọ̀ kidnapper, lórí terrorism lásán. Anybody being caught pẹ̀lú terrorism, accomplice ni o, àbí main suspect o, àbó ní í ṣe bóyá ó tẹ̀ gbóúnjẹ lọ fún wọn o, ó ń bá wọn ṣe transaction o, pam, kó ní ètò ìdájọ́ tí wọ́n máa gbélẹ̀ fún nítàn lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ fún yín ní fọ́nrán fídíò kan tí táwọn ìrù ẹkùn náà táwọn náà tún ṣe tó ṣe gudugudu méjì àti yàyà mẹ́fà, ọwọ́ bà wọ́n. So this our military personnel, they are trying, they ń gbìyànjú. Àwọn kidnappers tá à ń wí yìí, wọ́n ti mọnú àti ìta, wọ́n ti mọ àpàdé àtàlùdé gbogbo ibi tí wọ́n ń jẹ̀ sí, wọ́n ti mọ inú igbó yẹn. They don't stay in one place. I am very sure tí wọ́n bá sun ibì kan lénìí, wọ́n á tún mú fún àwọn ẹni ẹlẹ́ni, wọ́n á tún mú fún wọn kúrò ńbẹ̀, wọ́n á tún lọ síbẹ̀ lọ́la. Ẹni tí wọ́n bá jí gbé torí bá kó yọ, ẹ jẹ́ kí wọ́n wá ṣàlàyé. Mo wo fọ́nrán fídíò kan, ẹni tí orí kó yọ tó ń ṣàlàyé pé ìta àwọn fi rìn nígbà tí wọ́n jí òun gbé, ìta àwọn fi rìn, àwọn tún rìn mọ́jú mọ́ ọjọ́ kejì ni. They know what they are doing. Wọ́n mọ̀ nǹkan táwọn ṣe, nítorí pé tí wọ́n bá dúró síbì kan, wọ́n máa ambush wọn ni. Àwọn kidnappers ni wọ́n máa ní den síbì kan. Terrorists, àwọn bandits yìí, wọ́n ò ní den síbì kan o. Ibi ilẹ̀ bá sú wọn sí, tó rẹ̀ wọ́n, tí wọ́n fẹ́ sinmi sí ni. Tí wọ́n bá tún sinmi báyìí pa, wọ́n tún lọ. Who do that? No be Jesus. Fúlàní, àwọn Fúlàní wọn máa ń ṣe bẹ́ẹ̀. Bí ilẹ̀ bá sú wọn, ẹ kì í kọjá tẹ bá ń travel, bóyá ní express, kẹ máa rí Fúlàní tó ń dẹran. Kí lè ti sú gan, kẹ wọ́n pé ẹ tẹ̀ ti pẹ́ ní travelling tẹ ń lọ yìí, tẹ ń padà sílé, ilẹ̀ dẹ̀ ṣú, ẹ sì máa rí Fúlàní tó ń dẹran lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ máa wá yìí má jì wípé ibo ló fẹ́ sùn, ibo ló ń dẹran lọ, nítorí gbogbo ibi tẹ́ ẹ ti ń bọ̀ yìí, níbi tá a bá wo bíi máìlì 5 sẹ́yìn àbí 10, igbó ni, kò sílé kankan bẹ̀. Ńgbò bá rẹ̀ ẹ́, àwa bì kan sùn sí àwọn irun ní sunúgbò. So this is not the matter of tribalism of kìnìkan kìnìkan. Sọ láàrin ajé ní mú ní pẹkọrọ. Àwọn ni wọ́n influence Yorùbá, ó lè ojú kòkòrò.
Gẹ́nì kárápá lánàá. So àwọn ìlànà ló gbó nígbà tí ẹnu gbó àbá olórí burúkú eléyìí péjú yìí, eléyìí ló ẹ̀kọ́ wa inú gbó, ó dẹ̀ sá mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n pàtó Ọlọ́run ṣe àmọ́ olórí ẹlẹ́wájú express máa ní sọlísìn lẹ́gbọ́kè nígbìn ní lẹ́lẹ́yìn nílùú bàbá wa gangan ti mú àwọn eléyìí láwọn ń bọ̀ láti Àkùngbá Àkókó. Ọ̀pọ̀lọpọ̀ oògùn rẹ̀ ẹ̀kọ́ ẹ̀kọ́ ọ̀dà wọn síwájú àtọ̀bẹ́, ẹ̀kọ́ oògùn jáde àtọ̀pọ̀lọpọ̀ oògùn àtọ̀bẹ́ àti àmà làbáláwọ̀ wọn. Tó à ń bi fi àsìkò yí àwọn ọmọ ẹgbẹ́ bàbá wa ti Sunday Igboho, àfi ń bẹ ẹgbẹ́ bàbá lérè pé ọbẹ̀ dà, ọbẹ̀ dà, ọbẹ̀ ẹ̀kọ́ rẹ̀ ní ọlọ́jẹ́ ọbẹ̀ wọn dà, ọbẹ̀ ẹ̀kọ́ bọ̀ sọ́wọ́n jẹ́jú náà. Àwọn ẹgbẹ́ gbọ́dọ̀ wa. Àwọn fi àsìkò yìí àbí bàbá sí Sunday Igboho pé níbo ni ká kó wọn lọ, nítorí wọn kó wọn lọ, pé káwọn kọ́ sẹ́jọ́ ni àbí bóò ni olùfàsìkò béèrè lọ́wọ́ wọn. Àwọn lélẹ́yìí, àwọn lélẹ́yìí, àwọn bòròró bandits eléyìí ló yìnbọn sí wa nínú gbọ́lẹ̀ kan eléyìí ní báyìí. So ìbá wọn kó wọn lọ, Kì á ń fi àsìkò yìí rọ bàbá sí Sunday Igboho kan sọ fún wa nínú ilé àwọn ọmọ ìlú ẹkùn lábẹ́ àbá comrade general commander láti wà ní Ọ̀ṣun State, Olúọmọ Awọ́rò, tí mo jẹ́ lára àwọn commander láti ẹ̀tún, mo jẹ́ ọmọ bíbí ilẹ̀ sin Kwara State. Iṣẹ́ yìí ni ọ̀gá mi ní kí wọ́n ṣe lé Olúọmọ Awọ́rò pé kí n lọ fọ ilé mi mọ́, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí báyìí pé Nàìjíríà jẹ́ sí rere.
Mo á fẹ́ kí ẹ̀yin bàbá wa tẹ ní mí, tí bàbá mi Ọ̀kẹ́rẹ́ bá dé, ẹ bá ń bá wọn sọ̀rọ̀. Gbogbo àwọn ọba ìpínlẹ̀ Ògùn pátá bẹ́ẹ̀, Òkè Ògùn pátápátá bẹ́ẹ̀, látòrí bàbá wa sẹ́yìn lọ pátápátá káàkiri ń bí, ẹ bá kan ṣèpàdé, kan fọwọ́ ti àwọn ọ̀dọ́ lẹ́yìn ni o. Ẹ̀ẹ̀kan yìí ká pa ogun Fúlàní ajínigbé, torí pé àwọn bàbá Samson wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ sẹ́, bàbá Sapa gbogbo wọn, bàbá wa Tógùn wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ sẹ́ bọ̀ tí àwọn ọ̀dọ́ mi tán bá dé yẹn bẹ́ẹ̀ mi ṣe dé síta bá jọ fọwọ́sowọ́pọ̀ nínú gbogbo forest wa, a fẹ́ criminal kankan bẹ̀ mọ́, a nídìí wọn mọ́. Kódà bàbá bá Yorùbá nu kí inú forest, kí ló ń ṣe mẹ́ máa bọ́ ń gbòòrò kó àwọn gbé náà, kí lè ṣe nu forest? So anybody tá a bá bá nu forest, ohun tó jẹ́ ìbárí kó fara mọ́ ni. Bẹ́ẹ̀ bá ń pẹ́ ń yọ ńgbà tí wọ́n ń tà ń bá wọn fa ń parapá náà, a sì ń ṣe wọ́n tó ń jí ṣe títí títí tá a fi rí pa àrùn wọn tán. So tẹ́yìn bàbá bá ti fọwọ́ tì wá lẹ́yìn, ìjọba tó wà ń bẹ, ìjọba bàbá Tinubu kò fẹ́ kí ẹ̀ mọ dẹni kankan láàmú, tó bí pé àwa mẹ̀kúnnù náà la dìbò fóun. Àwọn tó wá dìbò fún bàbá yẹn tálàfíà fi wà tó fi wọlé, tó sì tún plan àti wọlé ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ ń jí wọn gbé, ẹ̀ ń pa wọn, ẹnì kan mọ́ lọ mọ́ kálukú ẹ̀ mọ́ lọ sí ọ̀dọ̀ yìí. Tẹ́ bá fẹ́ mọ jíyẹn gbé, mọ́ lọ jíra yín gbé. Ẹ̀yin bàbá wa ní Gàmbàrí pa Fúlàní ọ̀lẹ́jọ́nú, ẹranko àtẹranko náà ọjọ́ ń dara wọn láàmú. Kí ni tiwa pẹ̀lú tí èmi mo kọ́ láì níbo ni mo fẹ́ lọ? Mi lè lọ lẹ Gàmbàrí kí lọ́mọ Gàmbàrí níbo ni mo fẹ́ ṣe ńgbà tẹ́ bá gba gbolẹ̀ wa tán sá àwọn kò lu bàbá wa fún yín ni. Sọ Ọlọ́run níjọ́ bàjẹ́, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn bàbá ẹ̀ẹ́dẹ̀ pẹ́ fún wa. Ẹ̀ẹ́lẹ́ẹ̀kan sí bàbá Bọ́lá ní Tinubu, ọlọ́mọ pa wọn rẹ́, gbogbo àwọn ọ̀tá wọn pátápátá tí wọ́n ń kó ọgbọ́n tí wọ́n ń ṣe yìí, ọgbọ́n òṣèlú ni ọ̀dẹ̀ ìyá wa. Ọmọ yín ni mo jẹ́ bàbá. Òṣèlú bí wọ́n ṣe ṣe fún Jonathan ńgbà yẹn ni wọ́n tún ń dọ́gbọ́n ẹ̀ pé ńgbà táwọn bá ń fi kidnapper tọ́lá àwọn náà lọ kó wọn wá, àwọn náà ni wọ́n lọ kó àwọn family wọn wá láti Chad, láti Mali ńgbà yẹn pé kó fi bàjọba bàbá Jonathan jẹ́ ń tiẹ̀. Bọ̀ Jonathan rè, bàbá tó wà bẹ́ẹ̀ Yorùbá ni. Ohun tẹ́ ṣe fún Jonathan lè ṣe fún Yorùbá. Ẹ̀yin bàbá ní pé àdùbúlẹ̀jà ní Yorùbá. Gbogbo tẹ́ ṣe fóun yẹn, àwa mọ̀ pé fẹ́ ṣe àwa tá a wá jọmọ bàbá yẹn. Wọ́n tó bá fẹ́ gbèlú wa mọ̀ bọ̀ ń gbòòrò ká mọ̀ lé ẹ̀ ká mọ̀ nà rẹ̀. Ẹni bọ̀ tá a bá ti bánu forest, criminal ni.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ni ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọléèwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò. Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹwà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.